Káyé gbọ́, káyé gbọ́ ní ìròyìn.
Ìròyìn káyé gbọ́, ìròyìn káyé gbọ́, ìròyìn káyé gbọ́, ìròyìn káyé gbọ́, ẹ jẹ́ a jọ gbọ́ ìròyìn.
Ẹ kú dédé àsìkò yìí o ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi. Ìròyìn káyé gbọ́ òun ni mo mú wá fún yín láti ìkànnì Jígí Alára. Orúkọ mi ni Olúwafúnmiláyọ̀ Adéṣẹwọ́. Ṣáájú, ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn ọ̀hún. Awakọ̀ kan ti gbẹ̀mí àwọn ọmọ méjì ní ìpínlẹ̀ Ògùn látàrí eré àsápajúdé. Wọ́n mú ọkùnrin kan fún ẹ̀sùn pé ó gé orí ọmọ rẹ̀ obìnrin ní ìpínlẹ̀ Ẹdó. Àwọn ọlọ́pàá ti mú àwọn mẹ́rin kan fún ẹ̀sùn ìfipábánilò. Ọkùnrin kan gbẹ̀mí alábàágbé rẹ̀ lórí 200 náírà owó iná. Obìnrin kan ẹni ọdún 55 ni wọ́n fipá bá lò tí ó sì gbẹ́mìí mì ní ìpínlẹ̀ Ondo. Kí n tó tẹ̀síwájú nínú ìròyìn yìí, ẹ jẹ́ kí a dókè lọ́hùn fún ìpolówó ọjà.
Tẹlifíṣàn kan àrà ọ̀tọ̀ tí aráyé fẹ́. Prism 24 TV láyé sọ.
Àtótó arére pàkó yí bàbá màgánà, àǹfààní ńlá ló wọlé tọ̀ wá wáyé o.
Àǹfààní láti darapọ̀ mọ́ iléeṣẹ́ amóhùnmáwòrán àti rédíò orí ẹ̀rọ ayélujára kan nílẹ̀ yìí, Prism 24 TV, Jígí Alára rédíò tó kalẹ̀ ká sílùú Ìbàdàn.
Iléeṣẹ́ tẹlifíṣàn tí wọ́n mọ̀ mọ́ àwọn ètò àtàtà lóríṣiríṣi ni.
Àǹfààní ńlá rèé o fún gbogbo ẹni tó ní ẹ̀bùn àti ọgbọ́n àtinúdá láti wá fi ẹ̀bùn tiyín náà hàn, kẹ́yìn náà lè di ìlú mọ̀ọ́ká gbóhùnsáfẹ́fẹ́.
Akọ́ṣẹ́mọṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ lédè Yorùbá pọ́nbélé àti Gẹ̀ẹ́sì nìwọ ni.
Tàbí akọ̀ròyìn àti akàròyìn eré ìdárayá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lédè Yorùbá àtèdè Gẹ̀ẹ́sì.
Ayàwòrán, cameraman.
Aṣọ àwòrán pọ̀, editor.
Onímọ̀ nípa ìwádìí ìtàn, documentary researcher.
Onímọ̀ nípa ìpolongo ọjà lójú òpó ayélujára, e-marketer, àti akọ̀wé, secretary.
Àǹfààní tún wà ó fún ẹni tí ò tí ì máa gbóhùnsáfẹ́fẹ́, ya àwòrán, sun àwòrán pọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n tó gbàgbọ́ wípé ó lè kọ́ṣẹ́mọṣẹ́ lórí ẹ̀.
Àwọn nọ́mbàs wọ̀nyí ni kẹ́ ẹ pè fẹ́kúnrẹ́rẹ́ àlàyé o: 07050580241.
Àti 09039893895.
Tàbí kẹ́ WhatsApp nìkan sórí +13472857401.
Lórí Facebook, Instagram àti Twitter, ẹ kàn sí @Prism24TV.
Wá lo ẹ̀bùn tiẹ̀ náà níbi táyé ó ti gbà ọ́ ní Prism 24 TV, Jígí Alára rédíò. A ó máa retí yín o.
Prism 24 TV, Jígí Alára rédíò ní gbogbo àwọn tó dá mọ̀ ń gbọ́. Prism 24 TV, Jígí Alára rédíò ní gbogbo àwọn tó dá mọ̀ ń sọ. Tẹlifíṣàn kan àrà ọ̀tọ̀ tí aráyé ń fẹ́. Prism 24 TV láyé sọ. Ó ti akájọ tẹ̀ síbi táyé ti tẹ̀ sí ó yá. Prism 24 TV láyé sọ.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Awakọ̀ kan ti gbẹ̀mí àwọn ọmọ méjì ní ìpínlẹ̀ Ògùn látàrí eré àsápajúdé. Àwọn ọ̀dọ́ méjì tí wọ́n jẹ́ ọmọ ìyá kan náà ní awakọ̀ kan ti fi ọkọ̀ kọlù ní òpópónà Ìmòwó sí Ìbàdàn ní Ìjẹ̀bú Òde. Agbẹnusọ fún Ogun State Traffic Compliance and Enforcement Agency, Bọ́lájí Akínbíyì, fi èyí léde ní ọjọ́ Ajé Monday. Gẹ́gẹ́ bí Akínbíyì ṣe sọ, ìjàmbá náà ló ṣẹlẹ̀ ní ọjọ́ Ajé Monday ní aago 8 àárọ̀ nígbà tí ọkọ̀ Honda kan tó sáré àsápajúdé rọ́lu àwọn ọmọ náà tí ó sì gbẹ̀mí wọn lẹ́sẹ̀kẹsẹ̀. Ọkọ̀ tó ní ìjàmbá náà ni wọ́n ti gbé lọ sí àgọ́ ọlọ́pàá tí Ọbalẹ́ndé ní Ìjẹ̀bú Òde fún ìwádìí, tí wọ́n sì ti gbé òkú àwọn ọmọ náà lọ sí ilé ìgbókùúsí Ìjẹ̀bú Òde General Hospital. Wọ́n mú ọkùnrin kan fún ẹ̀sùn pé ó gé orí ọmọ rẹ̀ obìnrin ní ìpínlẹ̀ Ẹdó. Ọkùnrin kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Emmanuel Ovaruzo ni wọ́n ti mú láti ọwọ́ ikọ̀ kan tí wọ́n pè ní Edo State Security Network fún ẹ̀sùn pé ó gé orí ọmọ rẹ̀ obìnrin fún oògùn owó ní ìlú Benin ní ìpínlẹ̀ Edo. Àfúrásì náà ní ọwọ́ tẹ̀ ní Ute Upper Mission níbi tí ó ń gbé ní Ọjọ́bọ̀ Thursday ní òru pẹ̀lú orí ọmọ rẹ̀ nínú báàgì. Ẹni tí ó so ìyàwó rẹ̀ mọ́lẹ̀ tí ó sì ṣe iṣẹ́ láabi náà lójú rẹ̀. Lẹ́yìn náà ni ó sin ọmọ yìí. Wọ́n ti fa afurasí náà lé àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ẹdó lọ́wọ́ fún ìwádìí tó lóòrìn. Àwọn ọlọ́pàá ti mú àwọn afurasí mẹ́rin kan fún ẹ̀sùn ìfipábánilò. Àwọn afurasí mẹ́rin ni wọ́n ti fojú wọn ba ilé-ẹjọ́ májísrèètì kan tó kalẹ̀ sí Yábà pẹ̀lú ẹ̀sùn ìfipábánilò àti ṣíṣe àfihàn fọ́nrán ìwà ìbàjẹ́ náà níwájú adájọ́ Patrick Nwaka. Àwọn olùjẹ́jọ́ náà, Ibe Obinna, Sheu Rabiu, Ọlọ́runláyọ̀ Emmanuel àti Adébánjọ Ayọ̀mídé, ni wọ́n gbé wá sí ilé-ẹjọ́ ní ọjọ́ Ajé Monde lórí ẹ̀sùn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀: ìfipábánilò, Ìtẹ̀tọ́ ọmọ ènìyàn lójúmọ́lẹ̀ àti ṣíṣe fọ́nrán ìwà ìbàjẹ́ náà tí wọ́n sì gbé e sórí ìtàkùn àgbáyé. Ìròyìn tó jáde ní wọ́n gbìmọ̀pọ̀ fipá bá ọmọbìnrin náà lò pọ̀ ní ọjọ́ 15 oṣù kínní ọdún 2024. Ní ọjọ́ 18 oṣù kejì ọdún 2024 ní ọ̀kan lára wọn, Obinna, fi fọ́nrán ìbálòpọ̀ náà sórí ẹ̀rọ ayélujára pẹ̀lú Emmanuel Ayọ̀mídé àti Rabiu. Ọlọ́pàá tó wọ́ wọn lọ sí ilé-ẹjọ́, DSP Thomas Nurudeen, sọ pé ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀ tako òfin ti ìpínlẹ̀ Èkó ti ọdún 2015. Àwọn olùjẹ́jọ́ wá ní àwọn kò jẹ̀bi ẹ̀sùn náà. Lẹ́yìn èyí ni onídàájọ́ náà wá gba onídùúró wọn pẹ̀lú mílíọ̀nù 1 náírà ẹnì kọ̀ọ̀kan, pẹ̀lú àwọn onídùúró mẹ́rin tí àwọn náà yóò san iye owó kan náà, tàbí kí wọ́n kó wọn lọ sí ọgbà ẹ̀wọ̀n Ìkòyí títí tí wọn yóò fi tún ẹjọ́ wọn gbọ́. Ọkùnrin kan gbẹ̀mí alábàágbé rẹ̀ lórí 200 náírà owó iná. Ọkùnrin kan, Ndubisi Kalu, ni wọ́n ti mú fún ẹ̀sùn pé ó gbẹ̀mí alábàágbé rẹ̀ látàrí pé ó kùnà láti san 200 náírà owó iná. Gẹ́gẹ́ bí ẹni tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú rẹ̀ ṣe sọ, ó ní fàákájá wáyé láàrin Ndubisi àti olóògbé yìí lórí owó iná. Ó ní àwọn òṣìṣẹ́ PHCN ló wá ní ọjọ́ yìí tí wọ́n sì dúnkokò mọ́ wọn láti gé iná wọn. Ó tẹ̀síwájú pé gbogbo àwọn ayálégbé ló ti faramọ́ láti san 200 náírà láti lè san gbèsè owó tí wọ́n jẹ. Wọ́n ní olóògbé yìí ló ti di bárakú fún láti má máa san owó iná. Èyí ló dá wàhálà sílẹ̀ láàrin àwọn méjèèjì. Ẹni náà ní látàrí aáwọ̀ yìí ní Ndubisi gún olóògbé náà lọ́bẹ ní apá àti itan tí ó sì gbabẹ̀ kú kí ó tó dé ilé ìwòsàn. Wọ́n mú ẹ̀sùn lọ sí àgọ́ ọlọ́pàá Sango Ọ̀tà. Gẹ́gẹ́ bí àwọn ọlọ́pàá ṣe sọ, wọ́n ti gbé ọkùnrin náà lọ sí ilé ẹjọ́. Obìnrin kan ẹni ọdún 55 ni wọ́n fipá bá lò tí ó sì gbẹ́mìí mì nípínlẹ̀ Ondo. Àwọn ará agbègbè Ayéyẹmí ní ìjọba ìbílẹ̀ Ondo West ni wọ́n ti wà nínú hílàhílo nígbà tí wọ́n rí òkú obìnrin kan nínú igbó ní agbègbè náà. Olóògbé ọ̀hún tí wọ́n pè ní Kudirat Abọ́lárìn ni wọ́n gbẹ̀mí rẹ̀ lẹ́yìn tí wọ́n fipá bá lò ní Lékèrè. Kudirat ni wọ́n ní wọ́n sápa láti ọwọ́ ọkùnrin kan tí ẹnikẹ́ni kò mọ̀ tó wá ra nǹkan oko lọ́wọ́ rẹ̀. Ọkùnrin náà tí ó pe ara rẹ̀ gẹ́gẹ́ bí oníbàárà wá bá obìnrin yìí láti ta obì fún òun. Lẹ́yìn èyí ni Kudirat tẹ̀lé lọ sóko kí ó tó pàdé ikú òjijì tí ó pàdé lọ́nà. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ náà, Fúnmiláyọ̀ Ọdúnlámì Omisanya, ní ọkọ arábìnrin náà ló wáá fi ìṣẹ̀lẹ̀ náà tó àwọn ọlọ́pàá létí, tí ó sì ní wọ́n ti gbé òkú obìnrin náà lọ sí ilé ìgbókùúsí kan ní ìlú Ondo, tí ìwádìí sì ti ń lọ lọ́wọ́ lórí ikú rẹ̀. Kò ní jù báyìí lọ fún ìròyìn Káyé Gbọ́ fún ti tòní. Orúkọ mi lẹ́ẹ̀kan sí òun ni Olúwafúnmiláyọ̀ Adéṣewọ́. Káfíńrẹ́ pàdé o.
Káyé gbọ́, káyé gbọ́, káyé gbọ́ ní ìròyìn.
Ìròyìn káyé gbọ́, ìròyìn káyé gbọ́, ìròyìn káyé gbọ́, ìròyìn.